Aláròye máa wí o.
Ó mà ṣe o, wòlíì kìkì owó wọ wàhálà, aláboyún àtọmọ inú ẹ̀ ló kú mọ́ ọ lọ́wọ́. Wòlíì kan tí wọ́n porúkọ ẹ̀ ní Fọláṣadé Kìkì Owó Adékọ́lá ti wà níkàáwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ nítorí ikú aláboyún kan, Jùmọ̀kẹ́ Adésùwà, àti ọmọ inú ẹ̀ tí wọ́n ló wá láti ọwọ́ obìnrin náà. Aláròye fìdí ẹ̀ múlẹ̀ láti ẹnu ẹnìkan tó jẹ́ bíi ọkọ olóògbé pé wòlíì Adékọ́lá tó jẹ́ wòlíì ìjọ Christ Engracing Deliverance èyí tó wà lágbègbè ìlú Péjú, Òkè Àró nílùú Àkúrẹ́ ni wọ́n fi páńpẹ́ òfin gbé lórí ẹ̀sùn lílọ́wọ́ nínú ikú òjijì tó pa abilékọ ẹni ọdún 32 ọ̀hún àti ọmọ inú rẹ̀ lásìkò tó ń rọbí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá. Ọkùnrin tó ní ká forúkọ bo òun láṣìírí ọ̀hún ní kété tí Jùmọ̀kẹ́ ti lóyún ní ọkọ ẹ̀, ọ̀gbẹ́ni Ayọ̀délé Adésùwà, ti fún un lówó láti tètè lọ forúkọ sílẹ̀ nílé ìwòsàn fún ìtọ́jú tó péye, láì mọ̀ pé ìyàwó òun tún ní ṣọ́ọ̀ṣì kan tó ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ níbi tó ti ń gbàdúrà. Abúlé kan nítòsí Ìdànrè ní ọ̀gbẹ́ni Adésùwà tó jẹ́ ọkọ olóògbé yìí ti ń ṣiṣẹ́ ajé. Kàyéfì ló sì jẹ́ fún un nígbà tó padà wálé láàrin ọ̀sẹ̀ tó kọjá yìí, ṣùgbọ́n tí kò bá ìyàwó rẹ̀ nílé tí wọ́n jọ ń gbé ní Àkúrẹ́. Ó ti dààmú díẹ̀ pẹ̀lú bó ṣe ń wá a kiri kí ará àdúgbò kan tó ṣẹ̀ṣẹ̀ sọ fún un pé kó fọkàn ara ẹ̀ balẹ̀. Ó ní ìyàwó rẹ̀ wà nínú ṣọ́ọ̀ṣì wòlíì Adékọ́lá níbi tí wọ́n ti ń ṣètò àdúrà kíkankíkan fún òun àti ọmọ inú rẹ̀. Lálẹ́ ọjọ́ yìí kan náà ló ní wọ́n dédé pé ọkọ ìyàwó láti ṣọ́ọ̀ṣì náà pé kó tètè máa bọ̀ nítorí ìyàwó rẹ̀ ti bímọ. Ó ní òun ni Adésùwà pè tí àwọn sì jọ sáré lọ sínú ìjọ tí wọ́n ń pè ní Mùsùsò náà. Wọ́n ti dé ọ̀hún tán kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ sọ fún wọn pé ọmọ tuntun tí Jùmọ̀kẹ́ bí ti kú. Bẹ́ẹ̀ ni wọ́n tún bá ìyá ìkókó náà níbi tó ti ń pọ̀ kàkà ikú nínú àgbàrá ẹ̀jẹ̀ tó ń ya lára rẹ̀ lẹ́yìn tó bímọ tán. Ó ní ọsibítù mẹ́ta làwọn kọ́kọ́ gbé e lọ, ṣùgbọ́n tí wọ́n kọ̀ jálẹ̀ láti gbà á lọ́wọ́ àwọn. Ó fi kún un pé ibi tí àwọn ti ń gbìyànjú láti tọ́jú rẹ̀ nílé ìwòsàn kẹrin ló padà wá kú sí. Lẹ́yìn èyí ló ní àwọn padà lọ sí ṣọ́ọ̀ṣì tó bímọ sí láti lè gbé òkú ọmọ ìkókó náà, ṣùgbọ́n ipò tí àwọn bá yàrá tí olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì ọ̀hún ń pè ní ilé ìgbẹ̀bí kò ṣeé wò rárá. Ó ní èyí ló ṣokùnfà bí àwọn ṣe lọ fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá B Division tó wà lágbègbè Òkè Àró létí tí wọ́n sì wáá fi páńpẹ́ òfin gbé e. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì ní lóòótọ́ ni wòlíì obìnrin tó jẹ́ olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì ọ̀hún ti wà lákàtà wọn lẹ́yìn tí ọkọ olóògbé ti wáá fẹjọ́ ẹ̀sùn. Ó ní àwọn ti taari rẹ̀ sí ọ́fíìsì àwọn ọlọ́pàá tó ń ṣèwádìí ẹ̀sùn ìwà ọ̀daràn fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí. Olúṣèyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.